Ẹ kú dédé wo. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo ń béèyàn kan sọ̀rọ̀ ni a wá ń sọ̀rọ̀ nípa DNA. So ó wá ń sọ nípa ọ̀rẹ́ ẹ̀ kan pé ó fẹ́ ṣe DNA fún àwọn ọmọ. Mo wá béèrè pé how old ni ọ̀rẹ́ ẹ̀ yẹn? Ó wá ní is in his 60s. Mo ní èmi ò sọ pé kí èèyàn má ṣe DNA o, mi ì sọ bẹ́ẹ̀, but at 60 and above, to me personally, I think it's too late, because nǹkan tí èèyàn ò bá rí kò ń rí èèyàn lára. Àwọn ọmọ tó ti ń tọ́jú láti jọ́ yìí, now that person is a grandfather. Ó ṣe fi wá máa tútùkùtù bíi àwọn èèyàn kan tó sọ ni pé tẹlifóònù ọkọ wa ń gbà mí, it's like an onion. Tí wọ́n bá ti ń ṣí tẹlifóònù ọkọ, kó máa ṣọ́ káàkiri, ó máa tàyàn lójú, omi máa máa kán lójú yàn. Some things are just to be left alone. You are now a grandfather. Kí ló fẹ́ máa ṣe DNA fún? Àwọn ọmọ tó ti tọ́jú, wọ́n ti di doctors, lawyers, accountants, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Now wọ́n ti ń bímọ nílé ọkọ wọn, wọ́n ti ń fi aya. Wá ṣèfẹ́ sọ pé ó fẹ́ ṣe DNA for what? So tó bá tiẹ̀ wá ṣe DNA yẹn, tó bá ní ìwọ kọ́ ló bí àwọn ọmọ yẹn, àbí ìwọ kọ́ ló bí kan nu wọn, ṣé wàhálà yàn yẹn kò ti já sásán? Gbogbo wàhálà tó ti ṣe láti kékeré, tó ti rán wọn lọ sí school, elementary school, high school, college, university, bó ṣe ń pè ní Nàìjíríà, wàá find out pé ìwọ kọ́ ló bí ọmọ náà. Ọmọ náà, wọ́n ti ń send ticket sí ẹ láti Nàìjíríà, wàá bá wọn ṣe holiday ń bì. Now èṣù kan, èèyàn kan wá ń bẹ sọ, kò ṣàkíyèsí, ó lè jẹ́ pé ìwọ kọ́ ló bí àwọn ọmọ yẹn. So what? Ilé ayé yìí láti rí àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n máa fẹ́ obìnrin pẹ̀lú oyún nínú. Ó lè jẹ́ oyún oṣù 1, oyún oṣù 2, ó máa wà nínú obìnrin yẹn. Wọ́n ti ní intention pé tó bá bí yẹn, á bí tàwọn náà, á bá tọ́jú. Ilé ayé yìí láti rí àwọn ọkùnrin tó máa yọ calculator, tó máa sọ ìjọ tó bóbìnrin sùn. Ibi ọmọ míì tó mọ̀ pé kì í ṣàwọn lọ àwọn bí, wọ́n máa claim ọmọ yẹn, wọ́n máa tọ́jú ẹ̀, because tó bá sọ pé ìwọ kọ́ ló bí ìkan nínú àwọn ọmọ ẹ̀, ṣáwọn ayé ò ní béèrè lọ́wọ́ ẹ pé bóyá ìwọ tiẹ̀ kọ́ ló bí kankan nínú àwọn ọmọ yẹn? So ó yẹ kí wọ́n máa ṣe nǹkan pẹ̀lú orí pípé, ká má máa ṣe nǹkan torí pé wọ́n sọ pé ká ṣe é. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. Sometimes you just need to leave some things alone. Like even bí ẹ pé kí wọ́n máa ronú past mistakes tó ti ṣe. Past, ó yẹ kó wà ní past yẹn ni. Future àti nǹkan tá à ń ṣe nísìn ló yẹ ká mójútó. So advice ni fún àwọn ọkùnrin tó ti dàgbà. Èmi ò advice anybody kó ṣe DNA when you are in your 60s. Àti ẹ̀gbọ́ àwọn ọmọ 20s tó fúnbìnrin lóyún, tó ń rí pé obìnrin ó ń rìnrìn kùnrin, wọ́n fẹ́ ṣe DNA. Wọ́n lè ṣe, they are still in their 20s, 30s, 40 pàápàá. Torí ẹlòmíì tí ń bímọ at 20, ọmọ yẹn á ti pé 20 years. Irú DNA wo ló fẹ́ á máa ṣe nísìn? Wọ́n á máa pòkọ̀ bànújẹ́ fún ẹ. Ẹlòmíì, ìrònú yẹn ló máa pa. Bó tiẹ̀ pa sí pé kó kú, á pa sáyé. Á wà depressed, á wà frustrated with life. Nǹkan tí mo sọ fún onítọ̀hún, ó ní òun rí nǹkan tí mò ń sọ. No, some things, they are meant to be left alone. They are meant to be left alone. Just leave it alone. Do good. Kó dẹ̀ máa gbàdúrà k'Ọlọ́run bá ẹ tún gbogbo yòókù ṣe. Ẹni tí ọmọ sin ló bímọ. Ọmọ mẹ́ta ló wà láyé yìí, ọkùnrin, obìnrin àti aláàánú ọmọ. Ó lè jẹ́ ọmọ tó ń ronú sí pé ìwọ kọ́ ló bí, ó lè jẹ́ òun ló máa tọ́jú yàn. A ti rí nínú history tó yẹ pé ọmọ tí ìyàwó gbé wá fẹ́ ọkọ ló tọ́jú àwọn òbí yẹn. Àwọn ọmọ tí wọ́n jọ bí láàrin ara wọn, òun ló tún tọ́jú wọn. Ilé ayé láti rí gbogbo ẹ̀. So some things are just meant to be left alone.
Àdúrà, àdúrà, àdúrà ló ń gba, agbára ò kì í gbà. Kọ́lọ́run kọ́ gbogbo wa mọ̀ ṣe. But ẹ má jẹ́ ká máa tútù kùtù o. Ká má máa rí ìbànújẹ́ nínú ẹ̀. Nǹkan tí mo sọ fún onítàn yẹn, just advise the guy. It's meant to be left alone. Gbájúmọ́ àwọn ọmọ ẹ̀, gbájúmọ́ àwọn ọmọ ọmọ ẹ̀. Kò ní peace láyé ẹ̀. Ọlọ́run má mú gbogbo wa o. Obìnrin ló mọ ẹni tó lọ́mọ o. DNA nígbà mí náà ṣe tó lọ́mọ, but sometimes it's too late láti máa wá nǹkan tí kò sí bẹ́ẹ̀ káàkiri. Ọlọ́run ló tún mọ ẹni tó lọ́mọ. Ọlọ́run má mú gbogbo wa o. Àní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.